ذا الجلال وعمري ناكس في كل يوم، فذنبي زائد كيف احتمالي. إلهي عبدك العاصي أتاك مقر تترد فما أرجو سواك. إلهي عبدك العاصي أتاك مقرا بالذنوب وقد دعاك.
Bisimilahi Rahman rahim. Ẹ lọ́kùn jẹ́ gbogbo wa wí bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Látọ̀dọ̀ bàbá wa baálẹ̀, ó fi lérí gbogbo wa tí bàbá jẹ baálẹ̀ fún gbogbo wa ni ẹ jẹ́ àpanupọ̀ pé bisimilahi Rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Ó Ọlọ́run a dúpẹ́ fún ẹ.
الحمد لله.
Bàbá wa baálẹ̀, ẹnu bí àwẹ̀ dé yìí, Ọlọ́run lọ́mọ iye ni wọ́n ti bò mọ́ kòtò. Wọ́n tún gbẹ́ sàárì àwọn kan lọ́wọ́ báyìí. Wọ́n rẹ́ pákó tí wọ́n èèpo sàárì ẹlòmíì lọ́wọ́ báyìí. Wọ́n ń wo bo ni wọ́n fẹ́ sin ẹlòmíì sí báyìí. Á gbé lọ tẹ́ni àbá sí sílé. Oh. Bàbá wa baálẹ̀, Ọlọ́run tó wá sí àwa kù báyìí, ẹni ọba mà ní oore tó ga jù kó bí alihamudulilayi rabbil alamin.
حمدت الله إذ عليت طيرا وخافت إجاة يرمي علينا.
Àáfàá wa àgbà àwọn nílọ́wọ́ tún mi yìí. Gbogbo tí jẹ́ oníranran àpadà sí ikú láyé, Ọlọ́run ò ní jẹ́ ẹ mọ́.
آمين.
Gbogbo tí ẹ bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó sì máa ṣe fún yín.
آمين.
Ọlá Sheikhana Abdul Qadir.
قدس الله سره.
Ọlá àwọn àrísèmà àrísèmà kẹtí ń bẹ lọ́wọ́ Sheikh Abdul Qadir. Gbogbo tí ẹ bá ń fẹ́ lọ́wọ́ máa fi ṣe déédéé.
آمين.
Àbùkù tí ọkàn yín tọ́lọ́wọ̀n ní gbìjà yín, Ọlọ́wọ̀n ní jẹ́ ọkàn yín láyé.
آمين.
Àtẹ̀yìn àtẹ̀ntẹ̀ bá ń fẹ́ràn yín.
آمين.
Ọlọ́wọ́n ti ṣe nù.
آمين.
Àwọn àgbàlagbà àgbàlagbà, olóyè olóyè ń bẹ ń jòkó. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀ nkùlú, ọlá àfáà wa àgbà tí gbogbo wa jòkó tì yín, ẹ fọkànbalẹ̀, Ọlọ́run ó tu ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ti fẹ́.
آمين.
Àáfàá wa tí ń ṣe ráìdù, àáfàá ni o, ìwọ̀n ń ṣe ráìdù, ìwọ̀n ń ṣe bí ìyípa akéwùdù wọn lọ ni. Ẹnu tí nǹkan fi ń kọ́ wa lẹ́nà ni pé ó gbèlú wa, ó parí àjọ kéwù ni. Mo bàrùkùrá níbi ẹ jókòó lẹ̀, jókòó lẹ̀, dákun, mo fìyà tó bí ọbẹ̀ ọ jókòó lẹ̀, mo yọ̀ dání, mo yọ̀ dání. Ẹ̀rí àjọ kéwù ni, àmọ́ ládàbí ń bẹ lára ẹ̀.
الله.
Lágbára Ọlọ́run kankan ò ní sí ọ.
آمين.
Wala Qur'anul Azim.
آمين.
Báyìí náà mọ̀sàdúrà fáfáà wa tó tẹ̀sẹ̀ dákẹ́ nísìnyí. Ah, Ọlọ́run bọ́lọ̀ ń bá bùyàn ní lisanu fasihun, ẹ̀dá ò mọ tọ́lọ́hún ṣe. Jókòó lẹ̀, èmi gan ọ̀fẹ́ kọ́ dákẹ́ mọ́.
الله.
Bí gbogbo èèyàn ṣe ń gbádùn rẹ̀, òun lèmi náà gbádùn rẹ̀. Ọ̀rọ̀ ọlọ́mọ kí ó sáfà kọ́ ń gbádùn rẹ̀ lórí bó ṣe ń sọ̀rọ̀. Ẹ̀bùn Ọlọ́run ni kéèyàn jẹ́ onílìsánú fasihun. Jókòó lẹ̀, mo fi ṣéwù tábìlì àdábì bì ọ́. Jókòó lẹ̀. Ọlọ́run ní wọn bóyá o, ọba tó mú ọ Ọlọ́run ò ní bàjẹ́.
آمين.
Ọ̀tọ̀ lóhùn ẹlòmíín ní ohùn, ó ní àwọn bí bá ń pa àwọn ẹ̀gbẹ́ mọ́ wá kára wọn nídìí. Ọlọ́run wá fi òṣèré àwọn ẹlòmíín kọ́mọ̀ tí ì máa wí ni owó sì máa jáde. Àpótúbọ̀ ọbẹ̀ Ọlọ́run kó tún sàlékún ẹ̀ fún ọ.
آمين.
Ọlá bá ti pàdé ara wa pẹ̀lú ìfẹ́ lónìí.
آمين.
Ọlọ́run ó ti máa ṣe fún ọ nù.
آمين.
Gbogbo ẹ̀yin àlùfáà tẹ̀ ń bẹ́ jòkó rẹ̀, àwa tá a máa kó bàtà àwọn àfáà, àwa náà dáadáa àfáà lọ́la.
آمين.
Ọlọ́mọṣà ṣe dáadáa fún wa.
آمين.
Ọkùnrin kan bẹ ní ìtọ́fẹ́ kàmàkọ́là, àmọ́ kí n tó lọ lọ́rí yọ kàmàkọ́là, yọ kàmàkọ́là ní fún wa yẹn. Àwọn imams ládùúgbò ní àwọn àmàmù rátìbí, àwọn àfa aládùúà, àwọn àfa ẹ̀kọ́ máa ń kéwú, àwọn àfa alásàlátù, gbogbo yín ni mo bẹ̀ Ọlọ́run fún ẹ ní nájà padà sí ibú.
آمين.
Torí báwọn àfa àdúgbò bá ní àfi ara máa kẹ́kẹ́ àfa kankan wáyé, àwa láṣẹ wá sí wa wàláyé wọ́n yà pé ó kó lọ bùnmí ni òun náà sì ló kó lọ bùnmí òun lọ sí yóò sì pẹ́ni tó wù. Àmọ́ àwọn àfa àdúgbò ní wọn ní kéta.
يا أهل بيت رسول الله حبكم فرض من الله في القرآن أنزله، فرض من الله في القرآن أنزله.
Álímì Yusuf tó pè wá yìí, ìgbà tó wá pàdé wa ní ìwòrò òdù, mo ní à ẹ̀wẹ̀ ni ó pè wá. Ìsáré wọ mọ́tò pàápàá, mo ní ẹni ó pè wá nìyí. Ẹ̀dá Ọlọ́run mọ̀ kú lórí ilẹ̀ ayé. Ṣé ẹ mọ̀ pé ẹ kọ́ fẹ̀ sí àyíkọ́ wá rẹ̀ nìkan ni òun gangan lọ́wọ́ wá. Ó bẹ̀rẹ̀ lọ́dún yìí nù. Mo fìyà tó bí ọ, mo fi bí Ọlọ́run, ọdọọdún mo ti máa ṣe nù.
آمين.
Ìyá tí wá kí mi, mo dá ìyá mọ̀. Ọmọ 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 mi wá ní Ìsíkẹ́lì nàgbẹ̀yìn, Ìsíkẹ́lì tí ọmọ wa rẹ̀, Ìsíkẹ́lì mi lọ́fà ọba, ọmọ aníbọn mọ́jalè, ọmọ ajalè mọ́gbowó.
يا أهل بيت رسول الله ربكم.
Mo tiẹ̀ ṣe bí wọ́n bá Ìsíkẹ́lì ní àyè torí kò jẹ́ gbádùn. Ọlọ́run jọ bá mi ní kíní nàgbẹ̀yìn nàgbẹ̀yìn ni òun tó wá ní kíní kan security ní Ọ̀ṣun lọ́dọ̀ gómìnà wa yìí. Ọlọ́run mọ́sà máa ṣàánú gbogbo yín.
آمين.
Ọlọ́run má jẹ́ ẹ̀fọ́jọ́ ọlọ́jọ́ lọ.
آمين.
Ọlá Qur'an al-azim.
اللهم آمين.
Alimi jòkólẹ̀ jòkólẹ̀. Ó kọ àfa wa, àfa gbà nílọrin lọ jẹun, Sheikh Alim.
رحمه الله تعالى.
Alim àfa gbànú nílọrin. Mọ̀fọ́lá àfa náà bẹ̀rẹ̀ òun fún ọ. Èyí tó bẹ̀rẹ̀ yìí, ọlọ́wọ́ wà sínú àsìkí fún ọ, ọlọ́wọ́ di àsìkí sí ọ tààrà.
آمين.
Níbi tá a wà yẹn ní ọba bẹ́ẹ̀ ṣe rí ire kó ṣe àmì fún Alimi Yusuf.
آمين.
Bàbá ọlọ́wọ́ ṣe bẹ́ẹ̀.
آمين.
First Ramadan lecture and special prayer for the nation. Níta wá jòkó sínú. Níta wá jòkó sínú. Gbogbo ẹ̀yin ọmọ ọmọ bọ́ìsì ládùúgbò ní ìka kí ẹ̀yin náà. Ẹ̀yin tó dé pé bẹ́ẹ̀ bá rí sẹ́ńsì, àdàbí bàtẹ́ wo bàbá yín àti ìyá yín. Akínyín o. Gbogbo ẹ̀yin ọmọ tó yẹ pé bẹ́ẹ̀ bá wé igbó òmíì nípa tó rin tẹ́ǹtì yìí. Akínyín, akínyín, akínyín. Bá a ti ń gbàwẹ̀ yìí, wàhálà olùsí ní omi kan gbàwẹ̀ kẹ́kẹ́.
Ń jẹ gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn ni. Tọ́ ẹ̀yin àfa bàbá wa gbà, ẹ máa wá wọ Ọlọ́run. Ẹni tí mu tí lọ́wọ́ nísìnyí tí ọba wa gbà wẹ̀, ẹni tí mu kó nísìnyí tí ọba wa gbà wẹ̀, èèyàn ò gbọ́dọ̀ sọ pé ẹ sáwọn yìí àárẹ̀ yóò lè ráàánú Ọlọ́run. Èèyàn ò lè sọ bẹ́ẹ̀ o, torí pé wàlíyì Ọlọ́run bẹ nínú àwọn kọ̀ǹdọ́ nísìnyí. Àyìnbá tọ́ba tásìkò tọ́lọ́run ó lò lọ́kàn ọ̀rọ̀ bẹ̀rẹ̀ wẹ́rẹ́ ni. Tiwa ló bá dìjù. Kí ló jẹ́ sọ pé ló bá dìjù? Ẹn tí ń kírun tẹ́lẹ̀ tí ò wá kírun mọ́, ayé rẹ̀ ń bàjẹ́. Ẹn tí ń ṣe tọ́lọ́run tẹ́lẹ̀ tí ò wá ṣe mọ́, ayé ẹ̀ ń bàjẹ́. Alimi Yusuf, ọ̀nà erigun mẹ́rẹ̀ẹ̀rin ti bẹ lára bẹ́ẹ̀tì làtìkì. Àwọn èèyàn ń bẹ díẹ̀ tí wọ́n pè tì ní sinmi Sàwọ́dí tí wọ́n ń pe ọlọ́. So ti dúró. Alimi lọ́ọ́ yọjú sí oníkóse kókó dáadáa kótó nípa bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Wọ́n ní kíní kan bàjẹ́ àwùjẹ́, apá rẹ̀ gùn ju tán lọ. Bí kíní yìí ti lálẹ́ dáadáa, àárẹ̀ wa ń bẹ lára ẹni ó gbé wá kò rí kíní sí dáadáa. Ayé ló máa bí.
أكرمكم الله. إلهي عبدك العاصي أتاك.
Owó yìí wọlé kan.
إني أخاف دخول قبري راسبا خوفا بما في القبر من تعذيبي.
General Desma Yusuf Alimi, à ń bẹ lọ́dọ̀ rẹ báyìí. Àwọn màláíkà ń bẹ ní wọ́n wá gbogbo wa. Níbo wọ́n wà? Wọ́n ń bẹ lọ́dọ̀ Desma, General Desma, à ń bẹ lọ́dọ̀ rẹ. Gbogbo wa la jọ àjòkó yìí. Àárín nínú gbogbo wa yìí, ẹni tí ó rí kankan mú nínú ọ̀rọ̀ tí bá sọ. Ó lọ sí mi lè kó wọn gbọ́n tí ń wí o, etí ẹ̀ lè di. Àmọ́ àárẹ̀ èèyàn kan tí ó gbé ah níta yẹn sọ lé ní ọ̀lẹ́ èèyàn kan, ó ti parí, ó ti tó fún ọ wájú Ọlọ́run. Ìwọ lọ ń dábí ẹnu lọ ń rọ̀ bí òwe, ìyá tó bí ọ sì ń bẹ́ jòkó. Ẹlòmíín ṣe tiẹ̀, ìyá rẹ̀ ò sí láyé mọ́. Àrà ọmọ mi ò sojú ìyá ẹ̀, dáadáa ọmọ mi ò sojú ìyá ẹ̀, oore ọmọ mi ò sojú ìyá ẹ̀. General Desmond Yusuf, mo bọ̀ ọdún lọ́dọ̀ Ọlọ́run, tiẹ̀ sojú ìyá.
يا أيها الإنسان حسبك ما ترى.
Gbogbo ẹ̀yin ọ̀tọ̀ kùlú tẹ wá, gbogbo yílẹ̀ àdúgbò ẹ fún. Ó pè yẹn sì dá lóhùn. Bọ́bá yẹ kí pàṣọ ni wọ́n ní pọ̀ ní ìní. Kọ́ọ̀dì ẹni wọn yẹn ń sí àmọ̀nà ó sì yan rẹ̀. Ẹni wọn yàn ní sí àmọ̀nà yóò sì yan rẹ̀. Bí gbogbo ẹ̀ bá wá kún tán, àwọn tọ́lọ́ wọn ti bùrọ̀ àlùbáríkà, ọba àkọ́kọ́ dé di máìkì yẹn wà ní. Ẹ wo bàbá yín, bàbá tí yín sì ń bẹ ńlé.
يا أيها الإنسان حسبك ما ترى.
Ọmọ ìyá mi ní Ramadan là ń gbà lọ́wọ́ yìí. Bó ló ti ṣe yọ kẹsẹ̀ rẹ lónìí àbí ó tún dìbò.
Shahru Ramadan shahru maghfira. Bàbá wa tí wọ́n yá mọ̀ bẹ́ẹ̀ ni lọ́wọ́ ọ̀tún ni. Shahru Ramadan shahru rahma. Nínú oṣù táwa yìí, shahru maghfira, ẹ̀yìn Ìbàdàn, shahru maghfira, oṣù àforíjì. Gbogbo àwọn tá a bá ṣẹra wa ẹjẹ́ amójúkò kọ́nà wọn lè fèrè jà wọn náà. Ń ya ẹnìkan lẹ́nu ọ̀sẹ̀ mi ọlágbára gan kọ́nà gbogbo ayé mà kọ́sẹ̀ mi. Ọwọ́ àpàdé mi mo sì dì mọ́. Omi wa bọ́ lójú òun náà pé ah ẹ tó dì mọ́ òun, mo ní yẹ́sì. Èmi náà ń ṣe lọ́hùn. Èmi gan ń ṣe lọ́hùn. Kàtà yẹn yẹn ju ẹ̀ kó tó dàlí kìyàmà. Omi wa bọ́ lójú ẹ̀. Ẹni ìnìlá wa róore látọ̀dọ̀ ẹ̀ nísìn. Látọ̀dọ̀ ẹ̀ là wá róore. Kìí ṣe oore 100, oore millions.
يا أيها الإنسان حسبك ما ترى.
Ẹ̀yin ọmọ ìyá wa Ramadan ẹjọ́ máa kẹ́sẹ̀ wa lọ. Ramadan ẹjọ́ máa kó pálapàla wa lọ. Ramadan ẹjọ́ máa kó àìkírẹ ẹni ẹjọ́ máa kó lọ. Ramadan ẹjọ́ máa kó àìbára ẹni ṣe ẹjọ́ máa kó lọ. Ẹ má tún dá mi ilẹ̀kùn ẹ̀ máa. Oṣù yọ ẹsẹ̀ yọ ẹsẹ̀ lọ́lọ́ oṣù yìí. Obìnrin míì tó lẹ́kọ̀ọ́ kìí ṣe mùsùlùmí, àmọ́ lè mùsùlùmí ní pé tọ́ba wa fẹ́ jẹun kò ní jẹun ta ojú tí òun náà gbé e gbogbo olè gbàwé mi nìkan yọ wá tilẹ̀ mọ́rí yọ jẹun kìí ṣe mùsùlùmí. Àmọ́ ẹ ọwọ́ Ramadan mú òun náà yọ wá wọlé yọ jẹun yọ wá jáde kò fẹ́ jẹ lójú àwọn èèyàn tó gbé ó ní kó kúlọ́gbọ̀ èèyàn jẹun. Ẹ rí i pé gbogbo ilé aṣẹ́wó gbogbo ẹ̀ ni wọ́n tì àwọn eléré kú mi sì lọ lálẹ́. Oṣù yìí oṣù tó ní agbára ni. Gbogbo ilé ọtí gbogbo ẹ̀ ni wọ́n sọ́ọ̀tì inú Ramadan kò sí ọgbọ́n. Bẹ́ẹ̀ náà ní ilé oúnjẹ gbogbo ẹ̀ ní sọ́ọ̀tì inú Ramadan. Ọlọ́run kó Ramadan ní àlùbáríkà púpọ̀. Kọ́dà àwọn olówó tó ṣe pé ahun ni wọ́n wọ́n náwó wọ́n sì nanu Ramadana. Ẹ wá rí General Desma Yusuf, mo kí ọ púpọ̀. Àwọn ọlọ́run ká dá àyàn lọ́lá kọ́ máa bọ̀ kiri ọmọ ọlọ́kọ́lẹ̀ ní ọlọ́run. Àwọn tọ́lọ̀ ń dárọ́ lágan àfáwà gẹ́gẹ́ bíi tiẹ̀ bí ẹ̀rú sì ń ba àwọn náà. Ìgbé sáwọn bọ̀ láyé lọ bẹ́ẹ̀ ẹ̀ rà nẹ́bí Sùlẹ́mánà ni. Ọlọ́run kọ́kọ́ pọ́nìsì ẹ̀. Ọlá tó ní gbogbo ẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀. General Desmond Yusuf wàhálà inú mẹ́lú méjì ń wọ̀. Ọwọ́ adẹni sí. General Desmond wà dẹ̀ tí a há nǹkan fáwọn èèyàn pé ẹgbà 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 nítorí Ọlọ́run, ẹgbà nítorí Ọlọ́run ní General Desmond. Fọkànbalẹ̀ wàláhì Ọlọ́run ṣàánú rẹ̀.
يا أيها الإنسان حسبك ما ترى فالصبح عن كل الحقائق أسفرا.
Àfàwọn àgbà torí kìlì bá tètè fi yín lẹ̀. Kùránù ní wàlàkàdé àtẹ̀yìnà Dáúdà wa Sulaimana ilman. Ẹ wò kan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا داود وسليمان علما.
Orí ẹ wo àyà kan, gbogbo ẹ̀yin tọ́lọ̀ bá ní kẹ́tì yọ wà lọ́dọ̀ wa ní ẹ wo àyà kan yìí. Àti bọ́lá ń bá sóore fún ọtọ́ ọba dúpẹ́ ọmọ yìí Ọlọ́run. Ẹgbàágbèje àwọn yẹn bẹ́lẹ̀ wọ́n tọ́ sí orí wọn Ọlọ́run ní ọ̀tọ́ sí wọn.
Ọlọ́run bá wá sóore fún tọ́ mọ̀ pé oore ni irú yìí tó ṣe fún General Desmond táwa pétì ọmọ pé bẹ́ẹ̀ ni gbogbo tí mo jẹ́, gbogbo tí mo ní, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọpẹ́ òun ni General Desmond wá ń dúró nìyí.
ولقد آتينا داود وسليمان علما.
Wàkọ́lá alhamdulillahi.
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Ẹ̀rí anabi Dawud àti Suleimana. Dawud, which is David, òun ló bí Suleimana. Dawud ló bí Suleimana. Àwọn méjèèjì wọ látọ́nà òun ṣe fún wọn pé ah, nínú fámìlì wa, bàbá lọ́lá, ọmọ lọ́lá. Àwọn méjèèjì wa òbí kò sí tọ́kàn. Irun tí General Desmond wá ṣe lónìí ní Ìbàdàn tá a wà yìí lọ́nà àwọn náà wá sáré ṣe wàkọ́ọ̀lá. Àwọn méjèèjì wa tọ́ba ti pẹ́ nìkan ní wọ́n ní wàkọ́ọ̀lá. Àbá àwọn méjì ni bàbá àtọmọ wọn ẹ̀ Ẹ̀tọ́ bàbá àtọmọ wa ní wàkọ́ọ̀lá, wọ́n wá papọ̀, wọ́n wá sọ̀rọ̀ báyìí, kí ni wọ́n wá wí jọ́?
ألف اثنين. وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Àwọn méjèèjì ní wọ́n Ọlọ́run adúpẹ́ fún ẹ, adúpẹ́ fún ẹ. Bí ìyàwó rẹ bá wọlé, tó bá ní ọbẹ̀ tán, tó bá rówó ọbẹ̀ fílẹ̀ fún ìyàwó rẹ, tó yẹ kó kọ́kọ́ wí pé Ọlọ́run mo dúpẹ́. Bí ìyàwó rẹ bá ní bàbá kínní, àwọn ọmọ yìí o, yúnífọ̀mù wọn ti gbó, mo fẹ́ kára mi, tó bá rówó fún pé ń gbà lọ́ra tàwọn mẹ́tẹ̀ẹ̀ta, tó bá kúrò lọ́dọ̀ rẹ tán, kò ní Ọlọ́run mo dúpẹ́. Ìyàwó mi ní rà á bí òpó jẹ fọ́kọ ẹ̀ á ní nánu wèrè jẹ́ bó ti jẹ jẹ́ mọ́ta ẹ̀ kò rí kankan fílẹ̀ fún ìyàwó. Gbogbo ẹni Ọlọ́run bá ṣe báwọn fún ọjà àbànújẹ́ lọ́lọ́run dá fún. Ọlọ́run gbogbo tó bá ṣe fún wa, àtẹ̀yìn àtẹ̀mí, ọlọ́run àfa àwọn àgbà tó mo jókòó tì, Ọlọ́run jẹ́ akápá ẹ̀.
آمين.
Wàkọ́lá.
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Ọjà kìíní kan bọ́ bẹ́ẹ̀ ọ̀gbọ́n ẹ̀ bọ́ ọjà pọ̀, ó tún wá ṣe ìzìhárù kìíní kan, ó sì gbọdọ̀ ìzìhárù gbọdọ̀ wà bẹ̀.
وقال الحمد لله الذي فضلنا.
Ó lè dúró bí lazi torí pé ẹ̀mí rẹ fẹ́ pin. Ẹ̀mí rẹ fẹ́ pin.
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Ha, wà ní mọ́kòndóró àwẹ̀ dé wàláyé ọ̀nà ọ̀fun afáàsì fẹ́ ó sì fẹ́ papọ̀. Wàkàlà alhamdulillah. Àwọn méjèèjì ní wọ́n Ọlọ́run adúpẹ́ fún ọ. Alladhi faddalana ala kathiri. Ìwọ Ọlọ́run tó dá wa lọ́lá ala kathiri lórí ọ̀pọ̀lọpọ̀ min ibadihil mu'minina, nínú àwọn ẹrú ẹ̀ tó jẹ́ mùmìnì. Ìwọ tó bá rọmọ bí ọ̀ya gbàlùkọ́ máa jó. Bóun ọmọ ti dùn tóun 30 ọdún ni tí wọ́n ti bẹ́ẹ̀ lómi ìsunrun ọmọ kò dín kankan. Ìwọ tá bá wọlé tọ̀ tí ń bá ń dọ̀ ọmọ ọ̀ya máa dúpẹ́ bọ́kọ rẹ bá kú mẹ́ta pé wọ́n lọ́mọ dúpẹ́ o. Wọ́n sun ọmọ pẹ̀lú ẹlòmíì gbogbo orun pàkọ́rọ́ bẹ́ẹ̀ tún tán ọ̀dọ́ mọ́. Bílẹ̀ bá ń súnbọ̀ inú ìyàwó sì tún máa bàjẹ́ pé ẹ Ọlọ́run o, ó ti ẹ̀sìn tó ọkọ mi ní ọmọ níwọ̀nyí ìní bára kàtà yìí. Yóò sì tún máa ronú títóbi tọkọ rẹ̀ tóbi dandan ni wọ́n sì sunrun ọmọ. Bọ́ọ̀lù wọn wá ṣe ń kọ́. Wọ́n sì máa wọ ẹ̀wọ̀rú àwọn mọ́tò kan tí wọ́n káàkiri ẹ̀ sókè gbogbo àwọn márùwá tẹ́ ń gbèsè gbẹ kan tí ọ̀dà má. Ọlọ́run ọba tẹ́nìkan ò lè sọ pẹ́. Àwọn máa wọ́n sì fẹ̀yìn ẹ̀ tibẹ̀ lálẹ́. Tọ́ wọ́n sì máa fọwọ́ tẹ̀ òun náà máa fi sọ mí lẹ̀ ibo báwọn èèyàn nípa wàá lóye fọwọ́ rẹ̀ pé yóò sì máa rún mọ́ bẹ́ẹ̀ yóò sì lóyún bẹ́ẹ̀.
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Tí wọ́n jẹ́ mùmínì ìwọ Ọlọ́run ọ̀dàgbà lọ́lá lórí ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹ̀rí ga ọ̀dàwọ̀ náà lọ́lá nulẹ̀ yìí ọ̀kanlẹ̀kùn lẹ́kejì kó tó jẹun máa dúpẹ́ ní. Ọ̀fẹ́ wọṣọ tó bá wọ̀ ló lè wọ̀, bóun mi máa wọ màtíríà, bóun mi máa wọ gíní, bóun mi máa wọ̀ sí tó bá fẹ́ wọ̀ lọ́wọ́ máa dúpẹ́ tó ọ̀lọ́ lẹ́kejì pé ẹ̀dàkùn ẹ̀fún mi ní jàlábí àkọ́kọ́ fẹ́ sáré lọ dúró sí i. Ó ṣe bẹ́ẹ̀ fáwọn kan.
وقال الحمد لله الذي
Wọ́n lọ dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe pé ọ̀dà wà lọ́lá
فضلنا على كثير
lórí ọ̀pọ̀lọpọ̀
من عباده المؤمنين.
Ìkan náà wọn afa wọn ní tí ń bá wo àlọ́ àtàbọ̀ mi kò sí tó yẹ mí tàbí kí n gbé alihamudulilayi.
إذا نصرت شعوني من بدايتها.
Ọmọ ìyá mi ológogoro, ìwọ náà bọ́ bá dalẹ̀ wájú ògógó wò ó wẹ̀wẹ̀ ọdún karùn-ún tí ti mú kí ní ògógóró yìí ni bọ́lọ́ máa ń kó mọ mọ́ra, bọ́lọ́ máa ń kó mọ èmi ni mọ́ra ṣe ń sísápọ̀ ara ti ní mo mú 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 gbogbo ẹ̀ náà ní nísìnyí. Ìwọ Ọlọ́run wá ronú wá bí Ọlọ́run kó fi kó di òjìnà sí. Ọmọ mùsùlùmí ni ọ́, o sì bá wa kírun, bó o ti kírun ni ayé rẹ ò lè sọ̀rọ̀ síbi tó dáa.
إذا نصرت شعوني من بدايتها.
Ayé àbí àrùbá ni àbí àyè.
إذا نصرت شعوني من بدايتها إلى مدارجها الحمد لله إلى نهايتها الحمد لله.
Sórí lọ́ọ̀ bá máa kankan má máa rún ma wọn èèyàn rún kéwú ma torí àwọn tí ń gbọ́ kásẹ̀tì ìlàmọ̀dárí di abáwo ọ̀yá tó wá tún wí.
إذا نصرت شعوني من بدايتها إلى نهايتها الحمد لله.
Ọgbà yìí. Ẹ sì wí bẹ́ẹ̀.
إلى نهايتها الحمد لله.
Ọbẹ̀ bímọ ọ̀rọ̀ màá bí máa rò àwọn kan bíi tiẹ̀ wọ́n ṣèyàwó bíi tiẹ̀ ọkùnrin lòun náà kò bí kankan, kò bí kankan di sí, kò bí kankan di sí. Ìwọ ọ̀ralẹ̀ ọ̀ralẹ̀ tán, ó ṣe foundation, ó ṣe foundation tán, òun tó lé ó lé líntù, ó tún ra pákó ọ̀rọ̀ arin, wọ́n ṣe gbogbo ẹ̀ ọkàn ọwọ́ tó bá dàdúgbò pé lọ́tún la ọbẹ̀ sílé mi o, ọbẹ̀ ṣàdúrà. Ẹnìkan sì ralẹ̀ kò tiẹ̀ ra ọ̀rọ̀ foundation ní kò ra búlọ́ọ̀kù, òkú ẹ̀ ni wọ́n lọ sí sílẹ̀.
إذا نصرت شعوني من بدايتها إلى نهايتها الحمد لله.
Àbáni tí ń bá wo ayé mi, mo wò sẹ̀mí ayé mi. General Desmond Yusuf ntọ́ máa rò nìyẹn gbogbo àtọ́ ń bá wo nbolo tí ń bá bọ̀, nbolo tí ń bá bọ̀, nbolo tí ń bá bọ̀. Ọmọ mi gbogbo ẹgbẹ́ ló ṣe tán, ọ̀sà lóra, ó ṣe bùkà, ọ̀sẹ̀ yẹ, ọ̀sà ayé, kọ́dà ọ̀sà ní kìámọ̀.
إذا نصرت شعوني من بدايتها إلى نهايتها الحمد لله.
Bó ti rí nù.
إلى نهايتها الحمد لله.
Ẹ̀yin àfàtẹ́jọ́ wọlé yìí mi àjọmọ̀ kéwù ni o tuntun wí.
إذا نصرت
Ń bọ̀ wọ́n pa owó nísìn ẹ wọ̀ pé yàtọ̀ lọ́dọ̀ kálukú yín ẹ̀ máa kéwù ọ̀ya.
إذا نصرت شعوني من بدايتها إلى نهايتها الحمد لله.
Ọlọ́run mo dúpẹ́.
إلى نهايتها الحمد لله.
Ó ṣe gbogbo ẹgbẹ́ tí mo wí. Ọlọ́run padà wá sọ̀kalẹ̀ kí ṣe wọ̀ ó kú òbí ẹgbẹ́ wọn ni èmi Ọlọ́run mo ní ọ lò. Wọn ò ní yanjú ẹ̀ síbẹ̀ o torí èmi ní ọ lò.
Ọwọ́ adó tẹ̀sùbá ní wọn lọ sáré nígbà ọ̀yá ọjà bọ̀kádàmù kò ṣeé súnmọ́ mọ́ torí pé gbogbo yìí sì mí ló mọ̀ ó kọ́ lọ́hùn bẹ́ẹ̀ lára ẹ̀ kò ṣeé súnmọ́ mọ́. Ọlọ́run ibi mo fẹ́ lò ó sí lọ́padà wá wá.
إذا نصرت شعوني من
Ajẹ́ tó máa bí ẹlòmíì ọmọ gáràjì ni, ọmọ gáràjì lẹlòmíì, ọmọ gáràjì gidi. Ó ṣe gbogbo ẹ̀ bí ó ti ṣe. Ẹ dákun, àwọn tó bá dé ẹja máa mọ̀ wọn torí bàtà bá gbowó lọ́wọ́ wọn. Kí lẹ gbé? Kọ́lá pólì, alága márùwá, ẹni ọmọ bọ̀ akáwọ̀ afáàrí Kọ́lá pólì. Gbogbo àwọn tó bá sì burú bá wọ́n burú ni. Gbogbo àwọn tó bá burú gbogbogbogbogbò bá, èmi náà nìkan lọ́dọ̀ mi ìní gbúngbú. Kọ́lá pólì, àjàmá rẹ̀ tẹ̀lé. Ọlọ́run sá máa fẹ̀mí rẹ̀ lé wọn lọ́wọ́. Kọ́lá pólì nù. Gbogbo àwọn tó dà tẹ̀lé wọn yìí tó Ọlọ́run máa fẹ̀mí rẹ̀ lé wọn lọ́wọ́. Má bọ̀ má bọ̀. Gbogbo wọn ni ọ̀sán ọmọlúwàbí náà wọn ilé ní kú lọ́pọ̀lọpọ̀ wọn sáà. Kí kálukú dáadáa. Kọ́lá pólì, kí gbogbo àwọn afá dáadáa. So ti kí bàbá eléyìí gbogbo wa nìyẹn, eléyìí gbogbo wa. Gbogbo àwọn afá àwọn ní ojú tọ́ yọ̀dọ̀ àfọwọ́ wọn tọ́ba àmọ́ yìí tọ́ba fún wa wípé wọ́n bọ̀.
إذا نصرت شعوني من بدايتها.
General Desmond Yusuf orin tó ti ń bá a bọ̀ bí wọ́n bá bí ẹlòmíì ládùúgbò yìí sọ ó ṣe fún ìjòkó yìí lónìí ẹ Yusuf Desmond yóò wá sí ẹ àfi tó gbé màláìkà wá wọ́n máa gbé ìgbà kan ìgbà kan ẹ òun sọ ní búkà ọba àsùnmù bábíìsì fi tiwa.
إذا نصرت شعوني من بدايتها.
Ẹ̀yin ẹ̀jẹ̀ bí ọmọ mi bá ní kí n sùn. Ẹ̀yin náà ni.
إلى نهايتها الحمد لله.
Sọ́mọ bóri màláìkà kan ló ń tú lọ́wọ́.
إلى نهايتها الحمد لله.
Màláìkà tó kọrin òun náà ro àtẹ̀yìn níbà.
الله.
Ẹ nígbà Ọlọ́run wá ṣe wú ẹ̀ wúdá bá a fa àtiwá wì ọwọ́ tó fi kan parí ẹ̀ ó ní o ṣe Ọlọ́run ó bójú mi jẹ́.
إلى نهايتها الحمد لله. إلى نهايتها الحمد لله.
Má tún ṣe hì mọ́.
إلى نهايتها الحمد لله.
Àwọn àṣà wọn lọ. Ó ní sísítẹ́mù.
إلى نهايتها الحمد لله.
Ila nihayataha alhamdulillahi.
إلى نهايتها الحمد لله.
Ọba kù wọ́n nìkan lórí ibi púpọ̀ máa ṣe hì ọ̀sẹ̀ tí ó mọ̀ sí.
ولا أزال أقول كل حين على ما كنت تفعل بي الحمد لله.
Ajẹ́tùmọ̀ bí. Màláíkà wádìí gbogbo ẹ̀ kótó kótó.
ما كنت تفعل بي الحمد لله.
Ẹ̀yin àfa tá a jọ jókòó lẹ̀ tá a jọ kéwú ẹ wò gan ó ní ìlànà ìlànà zọ́ọ̀tù ó ní sẹ́ ń bá wò.
شعوني من بداية.
Ìgbòkègbodò mi. Láti primary mo bọ́ secondary, mo kó secondary, mọ̀rẹ́ ni arán mi mọ́ ọlọ́ kọ́sẹ̀ vulcanizer. Nígbà mo kó vulcanizer, mo bẹ̀rẹ̀ bísínẹ́sì kí n máa lọ kó kíní wọlé, kí n máa tẹ̀lé mọ́tò pákó, kí n máa tẹ̀lé mọ́tò kíní. Ìwọ̀n àwọn gbogbo àtòun bá gbogbo ẹ̀ bọ̀ nígbà ọlá wa dé tí gbogbo ẹ̀ dé àwa ní ha. Ìlànà zọ́ọ̀tù.
إذا إلى نهايتها الحمد لله.
Ẹ̀yin ọmọ kéwú kí àbí bá a ti ń pààrẹ̀ látẹ̀ka yìí, ẹnu yín ọkọ̀ rẹ̀ tì olùsí ọwọ́ yẹn bá débi ẹtí mú kúkú mẹ́wàá lọ kékeré sí bàjẹ́ kan mú mi wọ́n mú yín.
إذا نصرت شعوني من بدايتها إلى نهايتها الحمد لله.
Ó ti rí nù. Ẹ dákun, ẹ wí bẹ́ẹ̀.
إلى نهايتها الحمد لله.
Ṣé ẹni bá ti ń kéwì wọ́n ṣe yìí mọ́sẹ̀? Ṣé ẹni bá ti ń kéwì yẹn wà lẹ́yìn gbàtà wà tàbísírì nílọrin àbí àbá nígbà tá a wà tàbísírì nílọrin láwa yìí? Ah, Ìbàdàn dáa gan o. Nítorí orí bẹ́ẹ̀, àfa pọ̀ Ìbàdàn. Àwọn Ìbàdàn ní àfa pípè tí wọ́n ń ké gbogbo orú alẹ́ ẹ̀kọ́ kankan wá yìí ni ẹ wọ́n fi dúpẹ́ bọ́lọ́run ni o. Wọ́n bẹ́ẹ̀ bá wo ojúlé kọ̀ọ̀kan níbàdàn yìí, wọ́n fẹ́ẹ́ dàbí ti lọ́rin. Ẹ̀lẹ́rẹ́ àfa mẹ́fà nulẹ̀ mi, ẹ̀lẹ́rẹ́ àfa mẹ́ta nulẹ̀ mi, bó ti rí nù níbàdàn yìí. Ẹ tọ̀ ẹ sì bá ẹ bá ọmọ bàbá lágbàjì ẹ bá ń bẹ àdúgbò yìí ní sèwà bá ka ayọ̀ ọmọ bàbá lágbàjì ti ń bẹ ládùúgbò yìí, bóyá la lè kà á tán. Ọlọ́run sọ̀rọ̀ fún Ìbàdàn púpọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni ó mú orí kọ ẹ̀yin lẹ bí wọn. Bẹ́ẹ̀ bá wẹ́ni ọmọ lùlù jù, ẹ̀yin Ìbàdàn yìí náà ni. Ẹ̀yọ̀ kan náà lọ́wọ́ ogun yìí ẹ̀ mo lè já.
إذا نصرت شعوني من بدايتها إلى نهايتها الحمد لله.
Ẹ bá wí bẹ́ẹ̀.
إلى نهايتها الحمد لله.
Àwa bá Desmond general, àwa bá dú General Desmond, àwa bá dúpẹ́ lórí gan ni. Nígbà tí wọ́n bá mi sọ̀rọ̀ lórí, mo fẹ́ kí wọ́n bá mi dúpẹ́ ni. Bẹ́ẹ̀ náà bá wo nǹkan tó wo àlọ́ àtàbọ̀ tó wo bolo òun ti ń bá a bọ̀, àwọn kan ti kú nínú àwọn èèyàn ti nínú àwọn ẹgbẹ́ ìnáwó, àwọn kan ti lọ nínú àwọn tájọ́ ṣèwé tájọ́ ṣùgbà, àwọn kan ti kú nínú àwọn tájọ́ ń lò gbà. Ọwọ́ awo rẹ̀ pé èmi General Desmond mo ìwà láyé, mo gbọ́dọ̀ fi Ramadan lecture, mo gbọ́dọ̀ fi dúpẹ́ bọ́lọ̀.
ولا أزال أقول كل حين على
General Desmond ìwà ń wí báyìí pé tọ̀ wàlá wàlá àzálù n ò ní yẹ n ò ní gbò.
أقول كل حين على
Tí màá wí báyìí. Gbà ní gbogbo ìgbà èmi General Desmond Yusuf ní màá wí báyìí.
ما كنت تفعل بي الحمد لله.
Ẹ sì dákẹ́.
ما كنت تفعل بي الحمد لله.
General Desmond ló wọn ò ní yẹ wọn ò ní gbò nítorí wọn máa wí nù.
ولا
Máa kún tẹ̀tẹ̀ fọ́ àlùbí.
الحمد لله.
Gbogbo tí wọn náà ṣe fún mi. Ẹgbàá gbègé yẹn ti la kìámà ọ̀dà sí. Èmi rẹ náà ẹ wo iye àwọn tó ti lọ́nu Ramadan yìí, àwọn kan tún lọ lálẹ́ yìí, àwọn kan lọ lásùbà, àwọn kan lọ lóru mọ́jú. Bá à ń ti ń lọ nù, a máa bẹ̀wò Ọlọ́run gbogbo wa tá à ń bẹ nìyí. Mọ́jọ́ kọ̀ tiwa, mọ́tiẹ̀ ti jẹ mọ́ tiẹ̀ mọ́ tí wọ́n tiẹ̀ gbé sí.
ولا لفعلك للإنسان من سبب.
Ajẹ́tùmọ̀ mi.
أقول منك جزاء الحمد لله.
Ẹ bá wí.
أقول منك جزاء الحمد لله.
General Desmond, ọpẹ́ là ń bọ̀ ọdún lónìí.
توفق من تشاء خيرا بلا طلب.
La ilaha illallah.
من غير حب له والفضل لله.
Ó ti wú ní máa ṣe kẹ́.
من غير حب له والفضل لله.
Ọgbọ́n àfa General Desmond.
كذا توفق شرا من أردت به.
Èwo lọ́wọ́ abẹ́ tú gan.
من غير بغض له والعدل لله.
من غير بغض له والعدل لله.
Yẹnu Adẹ́gbọ̀n Yusuf lọ́bọ̀ kabalẹ̀ ọpẹ́ rẹ tó ń dúró ní Ọlọ́run ọgbà.
آمين.
Gbogbo nǹkan Ọlọ́run ọmọ jẹ bẹ́ẹ̀ ro kàkílọ́kọ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀. Ọlọ́run èyí jẹ kìí mu, Ọlọ́run èyí tó gbé bèlè yóò sùn láta àfọ̀sọ̀hó sínàtún wala náwó sínàtún òun ló gbé. Ọlọ́run èyí tó gbé wala náwó ká tó wá sọ pé òun àwọn ó sì sùn, òun ò sì ní sùn. Gbogbo nǹkan ní ọmọ wò.
الله.
Gbogbo nǹkan ní ọmọ rí. Ẹ wá wọlé wọn dá wa àjọra wa, ó sì dá wọn kí wọ́n jọra wọn pé kí sọmọ ìyàwó sọmọ bàbá.
له الإماتة والإحياء من قدم.
Adékùnmọ̀ bí bàbá wọ Ọlọ́run jọ mi, ìyá òbí mọ kò sí níjọ yẹ, bàbá òbí mọ kò sí níjọ bàbá ẹ yóò wá lọ́jọ́ ẹ̀gbọ́n bàbá wọn.
له الإماتة والإحياء من قدم.
Ọmọ ìyá mi, àìkírun rẹ jẹ́ Ramadan ọmọ gbé lọ wá bẹ̀rẹ̀ ẹ̀rún bẹ̀rẹ̀ ẹ̀rún máa kírun. Gbogbo ọmọ mùsùlùmí tí ọba máa kí wákàtí márààrún, wàláhì làásù ẹ má wulẹ̀ lọ Mọ́kà. Kí ló ń lọ sí Mọ́kà? Kí ló fẹ́ wá lọ Mọ́kà? Irú ẹ̀yin tẹ̀ ní kírun bẹ́ẹ̀ bá lọ Mọ́kà, tẹ́ bá dé ìwọ̀lẹ̀ kọ́kọ́ dọ̀hún tẹ́lẹ̀ máa béèrè bí ẹjọ́ ẹbí mi gbọ́dọ̀ ti ń ta àwọn pé ta kíni àwọn pé kílẹ̀ fẹ́ rà. Ó ní ẹ àní àwọn tọ̀hún tó ń gbé bẹ̀ ń gbé kí ni ẹ sọ̀rọ̀ náà man to man kí lẹ fẹ́. Ó ní ẹjọ́ a ṣẹ̀ṣẹ̀ dé láyé àná ni ṣé wàá mọ̀ Ọlọ́run máa rán yẹn sí nǹkan ẹjọ́ kò sí ẹja tọ̀hún lẹ́ja àìmọye ẹja ń bíbá yìí tọ̀hún ṣe báwọn ẹja tá a jẹ ẹja tá a kà tọ̀hún ṣe bí ní wí ni kì í ṣe bí ọjà ẹ̀mọ́ bá yín sọ̀sà àní ẹjọ́ ìgbó àtọ̀hún lẹ́ẹ̀dẹ̀ jídà jídà lẹ́ẹ̀ sí rí wọ́n ìtorí igbó wọkọ̀ lọ jídà wọ́n wá gbé wá pẹ̀lú kí ọ̀dà wọ́n ń bòrá ọba nígbà wọ́n gba ogun ẹ̀tàn wọ́n láwọn lọ tàwáfù wọ́n ẹsẹ̀ wá dúró ní ẹbí mi fọ́ àǹkù tí ẹni lé yẹn ní ẹwé lórí ikú ọmọ.
ما يخلق الله من إنس ومن جن
Wọ́n ẹsẹ̀ wá yájú kò rí náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
إلا ليعبدوا من قبل تأبينا.
Bọ́ọ̀ bá ti kírun bá wulẹ̀ gba àwẹ̀ kí ló fẹ́ bá àwẹ̀ sí. Ìrun là kọ́kọ́ ní tí wọ́n kọ́kọ́ bí wá tábàjì wà lóko tó báyìí gbàmù ìrun wà nù ẹ̀ ìrun bẹ́ẹ̀ nù ẹ̀ ẹnìkan ló tún dé ó gbélé ìdílé sọ̀tara àwọn ọmọ rẹ ni.
له الإماتة والإحياء من قدم.
Ajé tó máa bí.
وهو الذي صور الإنسان من طين.
Ó ti rí nù.
وهو الذي صور الإنسان من طين.
Kí ló fẹ́ fi pamọ́ fọlọ́run ọba tó kó wájọ láti inú ẹrọ̀fọ̀? Inú ẹrọ̀fọ̀ ló ti palẹ̀ wa mọ́. Àtọlọ́lá àtọlówó àtàfà àtọmọakéwú àti ìmáàmù àti màmúmi àtọwọ́ àti àtàwọn tí ń gbọ́ ọ̀palẹ̀ wa wá láti inú ẹrọ̀fọ̀.
لم يتخذ قط لم يتخذ ولدا قط وصاحبة.
Gbogbo wa la ní gẹ́ẹ̀fúrẹ́ǹdì tọ́lọ́mù kọ́ rárá.
ولا يكون له ند من الهوان.
Gbogbo wa la ní àlè bíi tọ́lọ́mù kọ́ rárá.
ولا يكون له ند من الهوان.
Gbogbo wa la níyàwó bíi mẹ́rin mẹ́rin, ẹlòmíì tí ipa rẹ̀ ọ̀ka ẹyọ kan ó sì lọ́ọ́ fẹ́ mẹ́rin. Ọmọ mi torí bàjáàjì ẹyọ kan méjì tá kó sí di pé kó máa mówó ẹ̀ wá, ó sì lọ́ọ́ fóbìnrin bíi mẹ́rin lóyún lérí bàjáàjì. Ẹ wá ń gbé Tinubu ọ̀dà, ṣé Tinubu ló mú àwọn ọmọ mọ́lẹ̀ fọ́ tó fi lé rí wọn? Bàbá Tinubu tó ti bá àwọn fi rí sọ̀gbà ni ẹ̀pọ́n ti bà ayé Nàìjíríà jẹ́ kí bàbá Tinubu tó dé. Bàbá Tinubu àwọn lọ́ọ́rọ́ lù ní.
Bàbá Tinubu ẹ̀ ń sẹ́ lọ́hùn ni Tinubu kọ́ kí n Tinubu ṣe? Ọdún mélòó Tinubu ti lò? Wọ́n ti bà ayé Nàìjíríà jẹ́. Nàìjíríà is in coma before kí Tinubu tó di ìbò pírẹsidẹ́ǹtì. Nígbà Tinubu tún dìbò tán tó wọ́n lòun lọ wọlé, Nàìjíríà ti ní stroke. Bàbá náà sì wò ó, bàbá náà pé òun ọ̀rọ̀ mọ́ kankan tó wọ́n dá ẹ̀rín ní fi sọ fún ẹ lọ́pọ̀ ọkọ̀ balẹ̀ a máa gbé wálẹ̀ mọ́ orí bí kankan gbé sí láti bẹ̀rẹ̀.
لكل ذنبك دون الشرك مغفرة.
Adé máa fi sọ wọn bá tó lọ bì kan.
لكل ذنبك دون الشرك مغفرة.
A fi ọlẹ̀ yẹn.
فإنما الشرك إخراج من الدين.
Wọ́n kọ́lá pólì ń wò.
فإنما الشرك إخراج من الدين.
Olúwa rẹ̀ gbogbo ẹ̀ tó bá mọ̀ kó ń fẹ́ jẹ́ yẹn láyé, ibi ẹbọ kọ́ ló ti jẹ́ yàn. Ẹ bá gbé kankan ní ọ lọ́wọ́, bá àwọn bàtẹ̀ dájẹ́ wá kó kankan bí mọ́kànlá ní lọ́wọ́. Wọ́n tó bá wẹ̀ kan tó sọ sẹ́yìn, tó bá wẹ̀ kan tó sọ sẹ́yìn, ẹ wọ́n ti fún yẹn ń sẹ́sìn. Ọwọ́ ẹ gbogbo kankan òun náà tán kò sí kankan.
كن مؤمنا.
Ajé túmọ̀ bí.
لا تكن بالشرك معتصفا.
Owó lọ ń gbà lọ́wọ́ àbáwọn látẹ̀kẹ́.
فإن عمرك من حين إلى حين. فإن عمرك من حين إلى حين.
Tọ́píìkì General Jesman lónìí. Tọ́píìkì ìtóbi wá lónìí tó ní ká bá wọn tírìtì fún gbogbo ẹ̀yin jẹ̀mọ́ ni pé èrè wo ní bẹ́ẹ̀ bí ká máa náwó sójú ọ̀nà Ọlọ́run, ẹni ìyà ń jẹ ká gbọ́n ìyànú lára ẹ̀, èrè wo ló wà ńbẹ̀? Ẹni ara ń ni ká dẹ̀ la, èrè wo ló wà ńbẹ̀? Ẹni ebi ń pa ká fún lóúnjẹ, èrè wo ló wà ńbẹ̀? Àwọn kan bẹ lọ́sibítù nísìnyí, 15,000 lẹ́nu míì bá kú. Wọ́n fẹ́ sọ pírẹ́sà fún wa kú 15,000. Àwọn èèyàn rẹ̀ wá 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 15,000 náà kẹ́yìn fi mú mu kú mu 15,000 tẹ́ ẹ̀ fi jẹ ẹran àsun àtògbógbóró gbóná. Òun ni wọ́n wá fẹ́ lòmí. Ẹ̀rí nǹkan òmú mólì ọ̀pá pọ̀ mọ́láwòdù òmú skúṣíìsì òfìyọ̀ sọ́hùn ọwọ́ ń wó oṣù èmi ọmọ pé ẹ̀wọ̀n á wò báyìí. Wọ́n wá ń kó ní pákó nílé òní. Kéèyàn dààmú ara ẹ̀ báwọn torí bọ́ lọ fẹ́ háì. Wọ́n wá ń da pákó bò ọ́, ò tiẹ̀ mà. Wọ́n rọ̀ bí garawa lé ọ lérí, ò tiẹ̀ mà. Ní wọ́n á rẹ́rìn láì ṣe pé kankan parí ẹ̀rìn. Ẹ̀ ọmọ ànábì Ádámà. Ó tún mú skọ́ǹgì, ó tún fi sínú. Ó ní kéètò, ó tún wá mú kéde rí o, ó mú rẹ̀fẹ̀ náà, ó dàbí mọ́fà sẹ́nu. Olùsí wa ń yajú rẹ̀ láì kò sì rí kankan mọ́. Nínú ayé kan oṣù yìí náà. Afáyàyà.
لا يكمل إسلامنا.
Gbogbo ẹ̀yin ya wa tẹ́ jókòó lẹ̀. Ọlọ́run jẹ́ jẹun àwọn ọmọ yín. Ọlọ́run wọlé àti ìjáwá náà jẹun tiwa náà. Yá jẹun wa káwọn náà jẹun ara wọn. Ẹ̀rí. Ìsìláàmù wa ò tí ì lè pé.
إلا بقواعدها.
Illa bi qawaidiha. Ìsìláàmù wa ò lè pé àfi pẹ̀lú àwọn òfin ẹ̀.
ففي قواعدها.
Lẹ́yìn dáadé ìwọ tó rí gọ́dù tó ní bó ti ṣe báyìí bẹ́ẹ̀ náà kì í tó rí gọ́dù wọn máa ṣe báyìí tá a bá ń wò. Ó dùn bẹ́ẹ̀ tí rí gọ́dù ọwọ́ yọ wà kọ́ńsẹ̀rẹ̀ kí wọ́n máa ronú. Èyí ló ń rí gọ́dù wá ṣe báyìí. Ẹ̀wẹ̀ tí rí gọ́dù. Ọ̀sá jẹ sàárì. Àbọ̀ jẹ sàárì. Bàbá sì bí ọdún tó gbà náà ìwọ jẹ́ àmàlà àti ẹran kan àti màmá kan sáyé eré wa nù. Ní ń gbọ́mọdé yìí.
ففي قواعدها.
Inú àwọn òfin Islam tala ń lọ Maka, ń lọ umura, ń lọ gbogbo ẹ̀. Ẹlòmíì umura rẹ̀ ilé ẹ̀ lọ́wọ́ umura tó lọ kò ládẹ̀ ìyàwó ọ̀jẹ̀ tó fẹ́, àbúrò bàbá rẹ̀ ọ̀jẹ̀ tó kọ̀ jẹ́ tó dáa ọwọ́ akọni sí umura kí lọ́lọ́ wá ní umura umura tó lọ́wọ́ ọgbà Ẹlòmíì lọ hajj, àwọn ìyàwó rẹ̀ sì bá hajj ẹ̀jẹ̀ kó tó dé wọ́n pé àmọ́rú hajj òsì tí wọ́n lọ. Ara ní wáyé nísìn, àwọn NEPA wọn já náà nísìn, èmi àmọ́rú hajj òfò táwọn tọkọ wa lọ nísìn, ẹ wò kan wọ́n ti bá hajj jẹ́. Ilé lẹ́kọ̀ọ́ yanjú. Afáyàyà.
ففي قواعدها الإنفاق في سبيل الله.
Àfàwọn àgbà, inú àwọn òfin Ìsìláàmù tá a gbọ́dọ̀ rí kí Ìsìláàmù tó gbé, òun ni al-infaqu fi sabilillah. Ẹ náwó sójú ọ̀nà Ọlọ́run. Irú yìí tí General Desmond ṣe lónìí, olówó kọ́ o, kìí sì sọ lọ́lá. Ẹ wá wo tọ́ dálẹ̀, wọ́n lànà Ọlọ́run nìkan lórí sìn ọdọọdún yẹn mọ̀ wá ṣe kiri yìí nísìn. Ẹ wò gan báwọn eléyìí bí wọ́n ṣe overtake àlùjánnà mélòó mi lọ́wọ́ nù. Ó sì lówó tó yẹ kó fi ṣe irú ìjòkó yìí, kó lè ṣe àbí kọ́ wá ṣẹ̀kẹ́ kọ́ ṣẹ̀kẹ́ bíi fìlà àwọn amálà, kọ́ wá bọ́ síwájú àwọn pàṣọ, kọ́ máa gbé ha ẹ wo bàbá yín, bàbá tiẹ̀ sì ń bẹ lé.
الإنفاق في سبيل الله.
Ìtí Islam wa fi lè pé owó ẹ̀yìn ya, òun ni ká náwó sójú ọ̀nà Ọlọ́run.
وعلى من يستحقها.
Àtẹ̀lé ọba tó tọ́ sí ká náwó fún.
كأهلنا.
Gẹ́gẹ́ bí àwọn ará ilé wa, àwọn ẹbí wa, onílé kejì wa, bọ́lọ̀ ń bá bọ̀ aláṣẹ ká ṣàánú wọn.
وأقربائنا.
Àwọn tó súnmọ́ wa, ká tọ́jú wọn.
والفقراء.
Ẹ̀rí àwọn aláìní, ká tọ́jú wọn.
والمساكين.
Àwọn atẹ́wọ́gbọ̀n rẹ̀, ẹ̀dùn wọn nù.
والضعفاء.
Àwọn ọ̀lẹ wọn ò lágbára, ẹ̀dùn wọn nù.
فقد وعد الله من أنفق ماله.
General Desmond nìbàdàn tá a wá bá lónìí, kí n dé tiẹ̀ ní. Today is 19/3/2024 láwa yìí. Ọlọ́ni mo ti bá sàlìkẹ́ wà ní gbogbo ẹni tí bá ń náwó rẹ̀ nítorí tèmi Ọlọ́run.
بالبركة والزيادة.
Bàbá wa Sàràkí, ìní ọ̀jẹ̀ wọn tán láyé nílọrin. Ẹ wò, bàbá ti lọ, ọmọ tó gbà. Sàràkí, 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 ẹ̀rí àwọn méjì wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí, obìnrin, ọkùnrin. Ọkùnrin òun ló jẹ senate president, former senate president Sàràkí nù. Owó ni wọ́n ná, wọn ò mọ owó kó pamọ́. Òun wọ́n fi pè wọ́n ní abùjẹ́bùdànù láì ṣe tàpá. Wọ́n máa ná àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n pín síbẹ̀ nísìnyí, wọ́n bẹ́ẹ̀ ní Sàràkí jẹ́ èrò ẹ̀rù kan fẹ́ kàmpéènì, wọ́n fẹ́ jẹun ni, oúnjẹ ó sì kárí wọn. Ẹ wò gan, ta ni wọ́n wá fún? Ìwọ náà bọ̀ ọ̀bá lè fún gbogbo wa, rọra ṣe ráìsì èèyàn bíi mẹ́fà, alájì kìíní, àfa kìíní, ẹ̀jẹ̀ wá sínú ilé mi. Kìí ṣe kéèyàn ó tó bí 300. Ṣe ráìsì kí wọ́n dídòdò sí adìẹ nípa rẹ̀ bá ká ọ̀rọ̀ apá. Àfa wa Sẹ̀ríf, Alájì Buhari, ẹ̀dàkùn rọ̀lẹ́ àkímọ́tò kìtà ẹ̀ máa bọ̀ lọ́dọ̀ mi, ẹ̀ wá bá mi sínú o. Ọ̀ máa ń tọ́lọ́hún ṣe fún ọ tá a bá wá bọ̀ sínú. Ọ̀ mọ nǹkan tó ti níwájú Ọlọ́run bá olùsí ọwọ́ ẹ̀ ọwọ́ amú búrẹ́dì lọ́ọ̀gì yìí ń kún tó apá mi báyìí, wọ́n gbé kalẹ̀, wọ́n ní wọn náà lóyè sínú. Wọ́n tún wá po tíì tí máa sàn ní tiẹ̀ kí ni bí kọ́ńflẹ́sì àbí kí náà ń pè àbí kọ́stáàdì tí rẹ̀ ló kí tó bá wọn. Wọ́n tún wá gbé ìhun náà dé, wọ́n tún gbé kàn dé ìyẹ̀wò tó lé wọ́n ní iyán. Èé ṣe ìwọ nìkan, àwọn ẹlẹ́kejì yìí mọ́mọ́ ìkan ẹ̀kọ́ kan náà bí sínú. Ọ̀làánú ni ayé tá a da gbogbo ẹ lẹ̀, àdọ̀mọ́lẹ̀ àdáyàwó lẹ̀, ọmọ dọ̀mọ́ lọ́mọ, yàwó di yàwó yàwó, ìwọ bẹ nínú pákó lẹ́lẹ́ rẹ̀ o, àlè àlè ìyàwó rẹ̀ sì wá, ń sì ń wo sàárè rẹ̀ lọ́ọ̀kan, ń sì bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀ torí pé tiẹ̀ bá ọ. Gbogbo ẹ̀tọ́ wáyé tí ò sí lọ́hùn, ẹ dáràn, ẹ jẹ́ yí padà kí Ramadan ó gbé àìsí lọ́hùn yín lọ kí ẹ máa sí lọ́hùn.
إنفاق المال.
Ìmáa ná owó.
هي سبب السعادة.
Òun gan-an ni tí ṣokùnfà oríire fẹ́ dà.
والفلاح.
Níjọ́ Bàbá wa ààrẹ Àríṣekọ́lá ti kú, Ìlọrin fìlì Àríṣekọ́lá, Ìbàdàn fìlì Àríṣekọ́lá nínú Ramadan rẹ̀ báyìí, wọ́n fìlì ẹ̀. Báwa náà ti fìlì Sàràkí ńlọrọrin, ẹ̀yin náà fìlì Àríṣekọ́lá bí òun náà mọ́lá tó wókọ Àríṣekọ́lá. Ọlọ́run palẹ̀mọ́, Ọlọ́run palẹ̀mọ́ gbogbo wọn kátó wá sọ bàbá wa dé dìbò. Yóò ti ra jókòó lórí ẹni lẹ́lẹ̀ tí ó máa wò yìí nì, yóò sì máa dá kálukú lóhùn, yóò máa dá kálukú lóhùn. Níjọ́ iléyà wọn wàá kó ẹran ká, ẹran wàá kú gbogbo ta, yóò sì gbé ó lè jókòó lórí ẹni báyìí. Àáfàá kínní mú kan máa jáde lọ, àáfàá kínní mú kan Adédìbúnú máa jáde lọ. Níjọ́ ti lọ àrẹ nìkan kọ́ ẹran kalẹ̀ mọ́kọ́ mọ́kọ́, àáfàá kínní mú kan, kò sí yìí mọ́. Kálukú ni ó lè rí pa. Adédìbú wa kó láyé, wọ́n wá ń ṣe Ramadan, wọ́n wá ń ṣe Ramadan lẹ́tọ̀ Adédìbú lọ́dọọdún. Ìwà ń kún bí yìí pé Adédìbú ń bẹ láyé. Kíláàsì lẹ́yìn tiẹ̀. Àlẹ́ lómi ìkúnu lé wọ́n sì ń sunkún àṣepè wọ́n sẹ́. Ẹlẹ́rú pẹ̀láyò òní bọ́lọ̀ dáadáa. Àṣepè wọ́n sẹ́. Nínú ẹbí rẹ̀ ta lọ ṣàánú? Nínú ẹbí yìí ta lọ fà lọ́wọ́ sókè? Máa bira rẹ léèrè tó bá kú ọ nìkan. Nínú ẹbí yín ta lọ sáré jẹ̀nàjẹ̀nà wá bọ̀ láyé tọ́rẹ̀ rìn jáde? Nínú ẹbí yín ta ló so fún nínú ẹbí yín? Ta lè jọ dá nǹkan pọ̀ tọ́sàdúrà fún ọgbẹ̀yìn? Máa rò ó. Ìjọ kan bọ̀ wá jẹ́jọ́ kan fún gbogbo wa. Àfáyà.
أنفق مما أعطاك الله تعالى.
Inú tọ́lọ̀ bá fi ta ọ̀rọ̀ rẹ̀ máa nánú ẹ̀ fọlọ́run.
من المال.
Bọ́ ọba lówó.
من المال.
Náwó náwó fọlọ́run.
والخيرات.
Máa ṣe dáadáa, máa ṣoore.
والأفعال.
Máa ṣiṣẹ́ rẹ̀.
بغير رياء.
Gbogbo tá ni wọ́n máa ṣe yìí wá má fi kárí mi kún.
والمن والأذى.
Bọ́ ọba sọ̀rọ̀ ẹ̀ má ṣe má nì má ṣe rè fún. Ike bó ti ń lọ yẹ o, èmi mo sanwó tó fi jáde yunifásitì. Ah, má wí bẹ́ẹ̀, Ọlọ́run lọ́ rán ọ sí, Ọlọ́run ọba rán ọ sí ọ̀rẹ́ ẹlòmíì.
فلا خير في مال بيد بخيل.
Kò sóore nínú owó tí ń bẹ lọ́wọ́ ahọ́n, oore ò sí mbẹ̀.
من نهر سائلا.
Balagbé bá wà bọ̀ kò ní kankan, ọ̀pàdé ẹ lójú ọ̀nà àbí bí ojókòó sẹ́ wá bọ̀ pé ẹ̀sà ẹ̀dàkọ̀ Ọlọ́run kò yín lásìrí, ẹ ṣàánú mi, ní tí màá fi sínú ni mò ń wà. Tọ́ba wá bọ̀ bẹ́ẹ̀, ẹni ọba jágbe mọ́ wọn.
نهرك الله يوم القيامة.
Ọlọ́run ni wọ́n jágbe mọ́ wọn náà jọ́ kìámà.
فمن أنفق ماله.
Tó wí.
فمن أنفق ماله.
Ẹni yóò tọ́ba wá náwó tiẹ̀.
ترد البلاء عليه.
Àdáwò Ọlọ́run tí bá bọ̀ wá bọ̀ ẹ̀rí gan. Àdáwò Ọlọ́run tí ó bá ṣẹlẹ̀ sẹ́dá, owó tí ń ná dáadáa tí ń ṣàánú kálukọ́ wá dáadáa wò ní padà.
وقيل
Wọ́n wá wí báyìí.
لما حث النبي الناس على الصدقة.
Mú ìwé wọn ná bí apá owó wọlé ná. Wọ́n fẹ́ gba owó. Ẹ jẹ́ mẹ́rin ní Allahu Akbar.
Allahu Akbar.
Ààrẹ ni wí Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ wí ẹlẹ́ẹ̀kẹta bí kọ́ lọ́wọ́ dá wa lóhùn. Ẹni tí gbogbo wa wá pè tì lé ní òun ni General Desmond Yusuf, ọmọ Ìsíkẹ̀ ọba, ọmọ aníbọn májàlè jagunjagun tọ́sàgbà ọlọ́dẹ, ọmọ ajalè mọ́gbowó wà ní mọ́gòdòrò. Yóò sì ti tẹ̀ ní ìtẹ̀ ní ó ti tẹ̀ tọrọ ga, ó ti wá tẹ̀ abẹ lọ́dọ̀ tiẹ̀ náà nígbà jẹ́ ṣé oṣù wo lọ́wọ́ lọ́dọ̀ rẹ̀?